Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Bá wa ṣe o, dá wa lóhùn o, bá wa. Orí mi bá mi ṣe tèmi o, bá wa ṣe o, dá wa lóhùn o. Ẹ̀dá mi bá mi ṣe tèmi ṣe o, bá wa ṣe o, dá wa lóhùn o, bá wa ṣe tàwa.
Ẹ tún kú déédéé wòyí o, ẹ̀yin èèyàn wa. Ẹ káàbọ̀ sí orí ètò tá a pè ní Láwùjọ Wa. Orí ètò yìí náà láti yànnàná àwọn kan lóríṣiríṣi gẹ́gẹ́ bí àwọn èèyàn wa tí à ń gbé wá sí orí ètò yìí láti wá sọ fún yín lọ́tùn lósì níwá lẹ́yìn lórí ohunkóhun tí oníkálukú gbé ṣe tó ń ran environment wa lọ́wọ́ àti àwọn èèyàn wa tó wà ní òkè òkun àti nílé, àti ipa tí oníkálukú kó láti wí pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa àti àwọn ọmọ ibòmíì náà wọ́n jẹ àǹfààní wọn lọ́lọ́kan òjọ̀kan. Lónìí, àwọn àlejò wa tá a jọ lọ ń jẹjọ, àwọn náà látúnjọ padà dé lónìí o. Ẹ ti mọ̀ pé ibi abároko sí, ibẹ̀ náà là á fàbọ̀ sí. Ó kọ́ tèmi, Ọmọ Bọ́lájí ọmọ Akọ́láwọlé ni. Ẹ káàbọ̀ sí orí ètò Láwùjọ Wa. Ẹ máa jẹ́ ń fi àwọn àlejò mi hàn yín ní ọlọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olórí ẹgbẹ́, alága ẹgbẹ́ Nigerian Foundations tìlú Houston ní Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní. Àwọn náà ni Dr. Raymond Sowemimo. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣé, thank you.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ní ẹgbẹ́ àlàáfíà wọn náà lẹ́tùn ti rí agbódegbà ẹgbẹ́ ọ̀hún. Àwọn ni ìyáàfin wa Olóyè Yésìdé Àyànnúgà, àwọn ní Yèyé Mẹ̀ṣọ́, aka One Life to Live. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣé sá o.
Ẹ jẹ́ kí n tún wá fèyí fi àlejò wa kẹta hàn yín. Ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n. Àwọn náà ni Olóyè Adéníyì Adékúnlé. Ẹ káàbọ̀ sórí ètò yìí bákan náà.
Ṣé gan tẹ́ gbà á lálejò.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Jẹ́ níbi tí aroko sí, ibẹ̀ náà ní ká fàbọ̀ sí.
Ṣé.
Níjẹjọ, a ti yànnàná ohun tẹ́gbẹ́ ọ̀hún dúró fún àti ipa tí wọ́n ti kó, gbogbo àwọn achievement wọn àti gbogbo àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe and the perspective tí àwọn èèyàn fi ń wò wọ́n látilẹ̀, táwọn náà ti yí padà nísìn. It's now a polished and a well organized foundation, different from what you guys know them to be. And right now, I want us to go into another aspect of the achievements and their programs, which is the e-passport. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, ẹ jẹ́ kí n fèyí pé olórí ẹgbẹ́, Dr. Raymond Sowemimo, ẹ bá wa sọ nípa e-passport. Tell us about e-passport, the efforts you are making in organizing it, and how easy you want to make it for people to now know how easy it is and the process and the procedures to get this easy to them.
Okay. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o. First of all, the e-passport is now under a better, more organized control, effectively this time. The first thing that is changed is there's no more paying the embassy $100. Number two, we want to encourage you to please pay attention to the form. The first thing you know about the form is you have to go online and go to the portal that says Immigration Gov Nigeria NG. Very important, you also remember that you have to print out the copy of your passport and application form and the fee. And make sure you have the ages are there. If you are 18 and 59 years old, you pay normal fee and other kind of good stuff in the ages. But you have to bring also two passport photographs with your background and expired passport. Now, most importantly speaking, I want to inform you that do your own part. Make sure that you put the right name, the right address, everything right before you submit it to the embassy or to the consular or the agency for the Passport processing. The money that you are paying the agency is no more, no longer exists. Just get your passport and pay the regular fee. We want you to behave yourself, to organize yourself before you come to the line. So make it more easier for you to do it right. According to what I was told by Mr. Anderson when he came here, that that fee is been waived. You have no more fee for now.
Doctor, talking of consular fee.
Now, the other Consular fee, yeah.
No more Fee.
No more consular fee. Our only boss is gone. So, consular, yeah, Consular Anderson came to Houston and told that that money is no more existing, leave it alone. So that one is taken care of. The other thing again is that please make sure my office is open. I mean, I'm on Funding, and my office address is there, 10101 Funding Road, 311 to 311. And you can come and see me between 8 a.m. to 8 p.m., Monday through Friday, and on Saturday, 9 to 5. If you have any question or any concern, so we can get it done for you. We are not going to do anything illegal. Everything you do is copy everything, take it to the authority, everything done right. If you have any complaint, any concern, just call that number that we gave you to call us up. Number three, make sure that when you send your passport to the embassy, that you have a kind of a, they call it a number they give to you, that track number.
Tracking number.
Keep your track number, keep your name, keep everything right to the embassy can know that it's you. Because there are many people come and go. And then to come to the embassy, always test them their email address. Phone call will not get it. But do many phone calls, they get many things going on. Just test them what's going on. They reply you by email. That can only do for everybody. Want to make it more very easy for you to do and more honestly distributed back to you, so you can be confident that your country is working for you. We are here to help Nigerians who are in need, and the country is doing that, the same thing you are doing, but you have to do your part by doing the right paperwork done for them so they can enhance their effort to help you successfully. That's that. Now, we're hoping to have the intervention here this coming September, and data are very important. We put it on the flyer, September 28th, September 29, and September 30. It's going to be at Comfort Inn, right there by 4820 Technex Drive on Stafford. And if you have any information about that, you can call us. Then, after the passport intervention is okay and everything done okay, please give them some time to process the form before you start calling them. They will tell you exactly what day. I've been having many phone calls, they're calling me. I'm a volunteer. I don't get paid. I'm just doing what I'm doing like a Nigerian. The embassy is the one that do the work for you. When you call my number, my number is also in the embassy's database, but I'm just a volunteer. I will tell you what they tell me. I don't work for them. I'm just volunteering to give everything to work for them. You just call the embassy, either by email, better by email, and therefore they can respond to you by email faster. But make sure you do your own part, 100% part. So we have a very transparency, no problem, no nothing. Because in this country, you have to be honest what you do. Your right name, your address, and your track number have to be right. Okay? Thank you very much. And we are welcome to come anywhere you are. Thank you.
Thank you very much, Doctor. I really appreciate that.
To put some emphasis lórí nǹkan tó ń sọ.
Yeah, bẹ́ẹ̀ni.
Ó ṣe pàtàkì. Kọ gbogbo nǹkan tí problem tó ń wà tẹ́lẹ̀ ni pé àwọn èèyàn, the last minute ni wọ́n máa ń fẹ́ wá fill form.
Correct. Oh, yeah.
Fọ́ọ̀mù yìí, embassy ló ń lọ, kì í ṣe àwọn tí wọ́n ń ṣàṣojú embassy níbí. So gbogbo problem wọn, come make sure, people should make sure that the addresses, the name, if there's a change of name, like, you know, marriage or maybe something, it has to be correct.
Yes.
If not, that passport will not be issued. It's going to be on their own. Now, nobody is taking money from anybody.
Yeah, and no cash.
If you have a private somewhere to fill the form for you, that's on your own.
Your own, yeah.
It has nothing to do with Nigerian Foundation.
Foundation, yeah.
So it is a new leaf.
Yeah.
Before, there's been problem about monetary exchange or something like that.
But
This time around, there's nothing of such.
no more Yeah.
You deal directly with the embassy.
Yeah.
Fill the form online, send the money, but if you have any question, we are there now to help you to follow up.
Yes.
So that's what I will emphasize.
Thank you very much.
And by the way, they said there's no cash.
Thank
It's got to be money order.
No cash. Money order.
So for accountability and transparency.
Yes, no cash.
Please, no cash.
Money order.
Money order only.
Yes.
So no money changes hand with
Money order only.
No hand.
Nigerian Foundation.
No, no money with you. No money.
So there's no more.
No more.
Hanky panky.
No.
Suppressing or anything.
No.
Oh, that's very, very good.
Money order. Yeah.
Ẹ ṣeun. Ẹ bẹ́ẹ̀ tí yànnàná yìí and the explanations ẹ fáwọn èèyàn wa, mo mọ̀ pé inú àwọn èèyàn wa dùn báyìí láti sọ wípé èyí táwọn ṣe ń jọ́ kínní àná ọ àwọn kan tán ti ṣe tẹ́lẹ̀ tí ó dojúrú àbí tó ti dàbí mix up àbí tí ó frustrate àwọn èèyàn tẹ́lẹ̀ ní ayé ìgbà kan, it's no more there. Everything is new and all the procedures and guidelines are there. Clean, clear and very, very legible to read. So let me come back to you, or let me come back to you, Dr. Ẹ jẹ́ kí n wá sọ́dọ̀ Olóyè Adéníyì Adékúnlé pé information táwọn èèyàn ní àti perspective wọn nípa foundation yìí lórí ọ̀rọ̀ e-passport, ńṣe ló dàbí ìgbà tí ẹ fẹ́ jẹ́ bí ìgbà tí alákàrà yóò fẹ́ kẹ́lòmíì ò dín. Wọ́n ní tí àwọn ẹlòmíì bá gbìyànjú káwọn náà gbérù nǹkan bẹ́ẹ̀ wá, pé bóyá káwọn náà try láti lè make effort pé káwọn èèyàn tún gbà through àwọn, pé foundations ò kì í jẹ́ kí approval wá. How far is that true?
Ẹ kì í ṣe pé òótọ́ ni, kì í ṣe òótọ́ pé Nigerian Foundation kò jẹ́ kí anybody. Nigerian Foundation ní kankan ṣe pẹ̀lú kẹ́nìkan wá gbà, but tó wà bẹ́ẹ̀ ni pé a lot of organization wọ́n ṣe for their own selfish end ni. Now image, I mean, ẹni tó bá máa ṣe tí, I mean, tí Nigerian Embassy tó wà ní either Washington tàbí, I mean, Atlanta, ní tó bá máa deal pẹ̀lú wọn, that's on their own, but they should not use the name of Nigerian Foundation because ìyẹn ni, because tó bá ṣe nǹkan sí orúkọ ẹgbẹ́ Nigerian Foundation, which is like an umbrella, ló máa bàjẹ́. So kò sẹ́ni tó ń ṣe, but àwọn ẹgbẹ́ tó bá máa ṣe, ó máa da kí wọ́n work with Nigerian Foundation ṣe lọ́sàn. So tó máa gba owó lọ́wọ́ ẹgbẹ́ wọn tàbí wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀, ìyẹn yàtọ̀. But Nigerian Foundation ní pé àwa ń ṣojú, like representative of Nigerian something, a gbowó lọ́wọ́ anybody, but we can still work with any other organization tó wà around, so we are welcoming them, but a ní kí anybody máa.
Ìdíkẹ́ alákàrà mi ọmọdé.
A ní ká No, I monopolize.
Ẹ̀ dẹ̀ monopolize market yẹn. That's a very good idea. Ṣùgbọ́n nísìnyí, kó tó tún di wípé a lọ sí orí ìbéèrè mi kan tó kù tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ kí a sáré lọ sí ilé àgọ́dọ̀ ká gbọ́ ìpolówó níwọ̀nba. À ń bọ̀.
The Nigerian Foundation Houston cordially invites the general public to a 35th year anniversary celebration and awards party, starting with the Nigerian e-passport processing from September 28th, 29th, and 30th, 2017 from 9 a.m. The venue is at Comfort Inn and Suites, 4820 Technex Drive, Stafford, Texas, 77477. The awards party will be on Friday, September 29th, 2017, to honor outstanding past presidents and board chairmen since 1982. The awards will also honor outstanding Nigerian American youth. There will be cultural dance and many more exciting activities to make the 35th anniversary a huge success. The venue is at the Sienna Hall, 11916 Bissonnet Street, Houston, Texas, 77099. For more information, please call the following numbers. Come and celebrate with the Nigerian Foundation Houston.
Ẹ káàbọ̀ padà orí ètò Láwùjọ Wa náà ni a ṣì wà. Àwọn àlejò mi ń bẹ kalẹ̀ láti dáhùn àwọn béèrè wa ní rẹbutu. Gbogbo rẹ̀ náà ni ó sì ń ṣàlàyé dáadáa. And I'm so happy about the way you are expatiating on all my questions, and the responses are so fantastic.
Yes, thank you.
I will also want to go especially to your new plan coming up. Àwọn ètò tẹ́ fẹ́ ṣe tó ń bọ̀ lọ́nà ní dẹ̀dẹ̀dẹ̀ nínú oṣù yìí. Ẹ jẹ́ ká lọ sórí ayẹyẹ tẹ́ fẹ́ ṣe, celebration yín fún 35th year anniversary. Ẹ jẹ́ n fi èyí béèrè lọ́wọ́ ìyáàfin wa, kí n béèrè lọ́wọ́ yèyé fúnra wọn, Yèyé Mẹ̀ṣọ́. Ẹ gbọ́, ẹ júwe fún wa kí ni àwọn preparations yín àti àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe lórí 35th year anniversary that's coming up.
Okay, ẹ ṣé olóòtú. We have been preparing a lot, working so hard. Our chairman, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn chief àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yòókù a ti ń try because we are trying our best to make this year a spectacular year. This anniversary is gonna be one in town, especially tí wọ́n pé one life to live while in the house. Ó máa dùn, ó máa lárinrin. It's going to be a beautiful, beautiful, wonderful one. Gbogbo everybody láti pè lọ́tún all over the world làwọn èèyàn ń bọ̀ from London, from Nigeria, from everywhere. New York, àwọn èèyàn ń bọ̀ láti wá bá wa ṣe ayẹyẹ 35th year anniversary of Nigerian Foundation tí ó máa ṣẹlẹ̀ ní September 29, 2007 ní 17 ní Sienna Hall lórí Bissonnet. A máa show ẹ̀ lórí at the end of this program, wọ́n máa show physical address, Sienna Hall on Bissonnet, 11916 Bissonnet Street, Houston, Texas 77099. A dẹ̀ máa bẹ̀rẹ̀ on time, 9 p.m. on time.
No African time.
No African time. We have all kinds of cultural dances, Igbo dances, Hausa dance, Yoruba cultural dances. Everybody, we're going to be united, one Nigeria. Okay, that's what we are all about. One nation, one Nigeria, under God. Thank you.
Ẹ ṣeun. Ẹ lára àwọn ètò tẹ́ tò sílẹ̀, lára àwọn programs yìí tẹ́ ní fún ayẹyẹ ti 35th year anniversary yìí náà, lára àwọn tí wọ́n ti ṣe olórí ẹgbẹ́ yìí sẹ́yìn, àwọn tó ti jẹ́ bíi past presidents, àwọn tó ti jẹ́ ara àwọn board members sí tẹ́lẹ̀ tẹ́ tún fẹ́ honour nínú the anniversary yìí, ẹ bá wa yànnàná àwọn nǹkan míì náà tó tún ń bọ̀ lọ́nà, torí a rí i pé lára àwọn ìwé tí ẹ fún àwọn èèyàn níta, ẹ fẹ́ ṣe cultural dance wà ń bẹ̀, ẹ fẹ́ honour lára àwọn outstanding Nigerian American youths náà, àwọn náà wà ń bẹ̀. Ẹ túbọ̀ bá yànnà rẹ̀ kí n má gba ẹdùn lọ́wọ́ yín gègé.
Okay. Gbogbo àwọn outstanding past presidents wa since 1982, either whatever reputation or not, gbogbo wọn la fẹ́ honour. So kò sí ẹ̀kọ́ tó ní burúkú tí ò ní dáadáa. Ṣe ti gbọ́? So a máa honour wọn because wọ́n ní tibitire ló ń rìn. So we are going to honour all our past presidents regardless of their reputation, good or bad, because we are all one Under God, one Nigeria, and nobody is perfect, okay?
Nigeria. Yes.
Wọ́n dẹ̀ sọ pé ọmọdé kì í mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́.
Yeah, no.
So ẹni tó bá ṣàṣìṣe as ọmọ Ọlọ́run, a máa dáríjìra wa ní tá bá jẹ̀kọ́ àdáríjẹwé. So we are here, we forgive and forget and get a new life to move forward as one Nigeria. Ká end corruption láti Houston all the way to Nigeria, all the way to Africa.
Amen.
No more corruption.
Amen.
So the past is in the past. So under our new chairman, we are all good.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Yà, inú mi náà dùn pàpà láti gbé yín wá sórí ètò mi, torí mo rí wípé gbogbo bẹ́ẹ̀ tí ń bẹ́ẹ̀ ṣe ń expatiate lórí ẹ̀ lọ́kọ̀ọ̀kan òjọ̀kan ló túbọ̀ ń jẹ́ kó yé wa sí pé the aims and objectives of this organization is completely different from what was there before, and has now been a focus tí everybody ti gbà pé ibi báyìí là ń dorí kọ, ibi báyìí la sì ń lọ, tó sì jẹ́ ibi tó dáa.
Before, yes.
And at the same time, that will bring a very new image to our country in abroad, home and abroad. Everything is going to be a new, new, new organization.
Yes. New beginning.
And whoever want to be part of you must also be transparent. And at the same time, be loyal to your foundation, And at the same time, be dedicated.
Foundation.
Those are the members you are welcome. You welcome right now.
Yes, sir.
And those that are here already, you are already prepared for whatever challenges you have. And that's exactly what will be my last question, which I want to throw to Dr. Showemimo. What are the challenges you had in this foundation that have thrown you off balance and have brought you back to stand?
Yes.
And at the end made you now say we're still going to continue on this foundation.
Our first challenge is unity. We want to unite all Nigerians. We want to be one body. And then Second challenge is transparency. Everything that you do, make sure everybody know about it. Because God know everything, but let them know too. And the third one is accountability. Our kids, my kids are here, your kids are here.
Yes.
I want to see me like I'm a Nigerian in Houston, I'm proud of it. Because go check me out. To keep Nigerian name, image good, is good for all of us. And therefore, we can live happily with the community and not be scared of anything. And the last one is I always tell my people is in state of Texas, I'm happy and I'm happy to be announce to you that they gave me an outstanding Texian as a Nigerian this year from Austin.
Wow.
Because they see that we are trying to change to be part of this society in the legal way.
Yes.
So let's get our hands together and work as a brother and build a society for our children who are in colleges, who are proud to see their father home, that they have a meaningful community with a meaningful name. I'm proud of my name. I'm sure Mimo, I'm proud of your name too. So there ain't no anybody that you want to offend. Let's come together as a body and work together for this community. That's one. The last challenge is promoting our culture. Yorubas, every culture in Nigeria are very important. We want to promote all this culture to show that we have a rich culture to this community, that we are still involved in this community, so the community can come and see all that we are still there for them and to help Houston. Houston need us and we need Houston. So we want to keep Houston in back of our mind and our family that lives there back of our mind and back home too, that we are here to help you. And we thank you for all this. Yeah, appreciate that.
Olóòtú, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ emphasis kan.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ yìí, Nigerian Foundation, kì í ṣe ẹgbẹ́ Yorùbá nìkan.
No, all, yeah.
Is Nigerian Foundation, Igbo.
Foundation For Igbo, all culture.
Àwa tá a fẹ́ tún ṣe gan, ibi kan lèèyàn ti ń bẹ̀rẹ̀. A fẹ́ mú nǹkan mọ́lẹ̀ so káwọn èèyàn wá join wa.
Kó join wa.
Now there are other people So they are joining.
You are welcome.
But we want to make sure pé kì í ṣe Yorùbá tó àwọn tó máa rò pé nítorí à ń sọ Yorùbá. Ó kàn fortunate pé àwa tá a wà dedicated pé a fẹ́ make sure pé nǹkan change.
Things have changed, yeah.
À ń try láti dájú kan.
Bẹ́ẹ̀ ni, àti pé ẹnìkan ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀.
Yes.
Bẹ́ẹ̀ni.
Time, yeah.
Ẹ̀yin tẹ̀sí kọ́ kóra yín jọ, ẹ̀yin náà lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí.
Yes.
Ṣùgbọ́n àǹfààní wà, opportunities for others to join you.
Join,
And that's going to be my part B of my last question.
Okay.
I want to ask a question. Do you welcome youth or you are planning a youth chapter for this fellowship?
Can I take it?
Yeah, doctor.
First of all, we welcome the youth. If you look at the program, we have the award for the youth. The American born here, we try to encourage them to learn our language, whether Igbo, Yoruba, Hausa, Itsekiri, everything, just learn it. For this country, allow bilingual. Bilingual means that you can learn your own language back home, so you can be what you are back home and stay here. Yeah, they are welcome. As a matter of fact, our outstanding youth in the community will be honored. Both Nigerians are doing very well. For example, some schools now in the up north, I can say the name, the Hop Universities, about 10 Nigerians get their graduation, which is very, very impressive. They know we got it because we thank Nigeria for doing that for us. And we thank our parents back home for helping us to do that. Because they put our mind in education when we are growing up, and we come in here and do it. So we thank you, Nigeria. We thank our parents. The second one is our outstanding youth that we're going to honor are those who are from different areas, who have achieved something in this country and back home too. And now we just open up another program now for discovery of invention of anything for us to take back home to help our country. Inventing something, inventing machine to help Nigeria, inventing this to help Nigeria. We're doing that now, working on around the clock to get it, to help our people change their ways, change, make the road, make the safety, water pollution, all kind of stuff that will help us to drink good water and good everything. This is going on too. So our youth are very important to us. So those of you who are here, who have children that want to join, come on in. You are welcome. Anybody can welcome as long as you participate and be a member in the realm of Nigeria to make it a better country and better image for us to stay. Thank you. Yeah.
Thank you very much.
Yeah.
A kú atótónu látàárọ̀. Thank God for everything, and I really appreciate your contributions individually and collectively.
Yes.
As much as people are now be able to identify Nigerian Foundations Houston as a different organization, polished, transparent, with good accountability and reputable people, now come together and taking over the mantle of leadership Dr.
Yes. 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 Yes.
Sowemimo, I really say thank you very much for honoring our invitation.
Thank you. Thank you very much. God bless
Ẹ ṣeun gan náà tẹ́ jẹ́ wa. Ẹ jẹ́ n tún fèyí náà kí Yèyé Mẹ̀ṣọ́ pé ẹ ṣeun tẹ́ jẹ́ wa lórí ètò yìí.
Kò fẹ́ ní.
Really appreciate your coming.
I want to use this opportunity to encourage people. Please, please do not be discouraged again, because I know the time is far-fetched. But mo fẹ́ kẹ́ mọ̀, please, ẹ má ro nǹkan tó ti ṣẹlẹ̀ in the past. Omi tuntun ti rú o. Please be encouraged and join us. I'm begging you in the name of God. Just be positive. We are very optimistic right now. God bless you.
Yeah. Also, I want to thank all the pastors, all the Christians, all the Muslims, the Alhajis, Alhaja, to please, we will hear your prayer. We thank you for your praying for this community. Continue to pray for us. We want to make a change so our kids that we brought from this country can be successful and we can be proud of what we are. Nigeria Foundation and Nigeria in Houston. Thank you.
Thank you very much. Let me use the opportunity to thank Chief Adekunle for honoring our invitation. I really appreciate your contributions and the way you emphasize everything for people to know exactly why your foundation is still solid foundation and which can be relied upon, and you're ready to support any organization that want to come through you for any help, for any assistance, and to lift them up as well, either home or abroad, and which is a very good task, which I believe God will help all of us to achieve this. I really appreciate you, sir.
Yes, thank you.
Ẹ kú dìde. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa. Ẹ já mọ́ fi àdàgbà ètò yìí rọ̀ sí orí ibi tá a dé yìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kí gbogbo rẹ̀ ó ṣeé ṣe fún wa. We thank God for everything. And we say we will meet to laugh and enjoy with you. And your celebration is going to be a joyful and successful one too.
Thank you.
And I'm so happy, especially when I mentioned the youth. The youth are welcome. And probably you're going to have a chapter for the youth. And at the same time, be able to monitor the youths and teach them where to go and what not to do and what to do.
Correct.
Legally, that will make them realize, yes, they have fathers and mothers behind them. And they'll never forget that. Thank you very much.
Thank you.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa. Lórí ètò yìí, a tún máa pàdé ńjọ́ mẹ́jọ pẹ̀lú àwọn àlejò ọ̀tun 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 ní lórí ètò yìí o. Òun la pè ní Láwùjọ Wa. Gbogbo àwọn tí wọ́n ti làmìlaka, ẹ mọ̀ bá wọn pàdé lórí ètò yìí níjọ́ mẹ́jọ mẹ́jọ mẹ́jọ. Lágbára Elédùmarè, àwa la mọ̀ wá, ẹ̀yin la mọ̀ bá láṣẹ Elédùmarè ni. Ó kọ́ tèmi, Ọmọbọ́lájí ọmọ Akọ́láwọlé ni. Ìpàdé dijọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run. Ire o, ire ní gbangba.
Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́.